A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam.
والصلاة والسلام على حبيبه المصطفى على آله وعلى أصحابه وعلى المؤمنين به إلى يوم الدين وبعد. Àwọn èèyàn kan wọ́n ń gbé pé Olúwo níbi ìjókòó inauguration Imam League of Imam and Alfa Yorùbá Land Edo and Delta, Rọ́bìtọ̀ Al-Aima Al-Ulama bibiladi Yorùbá Edo wa Delta. Wọ́n ní bàbá wa Olúwo, wọ́n ní wọ́n bú, wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn bàbá wa àná wọ́n fail. Ọ̀rọ̀ tí Olúwo sọ, Olúwo kò jẹun. Èmi àti wọ́n jọ sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó lóun kò jẹ, ó ní kí wọ́n gbálàyé tóun ṣe kíni tóun sọ ni, torí kìí ṣe tó Olúwo wí ni pé ó bú àwọn bàbá wa àná, kò bú àwọn bàbá wa ní rọ́bìtọ̀. Ọ̀rọ̀ tí Olúwo ń sọ ó ju rọ́bìtọ̀ lọ, àti rọ́bìtọ̀ àná àti rọ́bìtọ̀ òní. Àwọn tó Olúwo ń bá wí, àfáà tó Olúwo ń bá wí, àtàfáà tó ṣe rọ́bìtọ̀ àti àfáà tí ò ṣe rọ́bìtọ̀ tí wọ́n sì pọ̀ ju àwọn tí ń ṣe rọ́bìtọ̀ àná tí wọ́n wà nú ẹgbẹ́ rọ́bìtọ̀ àná àti rọ́bìtọ̀ tuntun tá ẹ̀sẹ̀ dálẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àtàfáà tí ń bẹ́nu rẹ̀ àtàwọn tí wọn ò sì nú ẹ̀ tí wọ́n sì pọ̀ ju àwọn tí wọ́n ń ṣe mítìnì lọ. Gbogbo àfáà Yorùbá lolúwo ń bá wí pé fílíọ̀ ni, torí wọ́n ní wọ́n yọ kó òkun ọ̀rọ̀ àwọn, mo sì sọpọ́ọ̀tì ọ̀rọ̀ wọn pẹ̀lú àlàyé tèmi. Fílíọ̀ ni láti jọ́ yìí táwọn àfáà wa ká má líìdì wa, ká má líìdì àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá lórí politics. Kìí ṣe ìbú ọba tó kún gbogbo bàbá bàbá yẹn lé ni ọkọ bàbá Sheikh Abakile. Olúwo respect bàbá wa Sheikh, ó sì sàpọ́nlé bàbá wa Sheikh Almarhum Adam Abdullahi Al-Ilory, bàbá Kamal, gbogbo àwọn àgbárí tó ti kọjá. Bàbá òde tako rọ́bìtọ̀. Tí bàbá tako rọ́bìtọ̀, wọ́n sọ fún máa mú ìwò púpọ̀ gbọdọ̀ rọ́bìtọ̀ mọ́. Bàbá wa Olúwo kì í ṣe ọ̀tá Americas àbí ẹnikẹ́ni. Wọ́n lọ́rọ̀ méjì àwọn olè kó jẹ àwọn òṣèlú mistake láti pé káwọn sọ fún àwọn ọ̀dọ́ ọ̀sìn àti àwọn àfáàsìn àti gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá yìí pé ẹjọ́ in politics, ká má ṣe àṣìṣe táwọn tó ṣáájú wá sí. Wọ́n làwọn ò sì wí, kì í ṣe pé àwọn disgrace anybody, torí jẹ́ ń wí àwa afáàtà ń bẹ ní ìsìn náà, àwa náà ń ṣe àṣìṣe náà dì sí yìí o, ní wọ́n á ń pè wá pé ká má ṣàṣìṣe. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n làwọn ò kó jẹ wípé kò yẹ kí àfáà kọ́ máa sọ ògùn, kọ́ máa ṣẹbọ, kọ́ máa sọ pé ògùn ọ̀ràn òun, kọ́ máa sọ pé òun nídìí ògùn, òun fẹ́ lo ògùn. Wọ́n làwọn kò jẹ. Àwa náà support wọn, àwa alu tawhid kò sì kó bá ọ̀rọ̀ táwọn fẹnu tá a gbẹnu lé lórí. Sheikh Adam Ali lórí, bàbá wa Kamaludin Al-Adabi, bàbá wa Sheikh Abdulbaki Muhammad, bàbá wa Murtado Abdulsalam àti gbogbo àwọn bàbá lókè ààrẹ, gbogbo àwọn bàbá pátápátá tí wọ́n fọwọ́ sí wọ́n ṣe dá rọ́bìtọ̀ lẹ̀. Bàbá wa ni wọ́n àdẹ ṣàṣìṣe, wọ́n ní reason. Tá a bá rí wípé ìjókòó tí wọ́n dálẹ̀ kò dá sóṣèlú, tí wọ́n bá dá sóṣèlú, wọ́n kan ìjókòó yẹn ní àbùkù. Àbùkù tí bá ń kan olóṣèlú yọ kan àwọn náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá àlùbáríkà yìí, kò sí ẹnì kankan náà ọjọ́ òṣèlú. Wọn kàn lead the politics, wọn àdẹ pariwo rẹ̀, kò sí ẹnì kankan náà ọjọ́ òṣèlú. Sheikh Adam Ali lórí especially, torí nínú táwa mọ̀ pẹ̀lú bàbá ni wípé kò sí alágbára kankan ní Nàìjíríà yìí ní tí mo mí ní president àbí gómìnà area tí wọ́n wà tí wọ́n kì í pọ́n bàbá lé, kò dẹ̀ sí kankan nu wọn tí bàbá ìbéèrè ẹ̀tọ́ àwọn mùsùlùmí. Kódà Sheikh Adam Ali lórí nígbà tí wọ́n ń jà fẹ́tọ̀ àwọn mùsùlùmí against àwọn olóṣèlú, against àwọn adarí ní Nàìjíríà, ó la wàhálà lọ tó jẹ́ pé ó fẹ́ pa ilé kéwù gẹ́gẹ́ wọn lára, ó fẹ́ pa lára. Bàbá tó lajú ni, kì í ṣe pé ẹnìkan kan bẹ́ẹ̀ wọn tọrọ bí ṣe politics. Wọn kàn fẹ́ èkó, wọn fẹ́ èrí àwọn àwà irọ́, àwọn àwà jàǹbá tí ń bẹ ní òṣèlú ọ̀tán. Ọ̀nà tí wọ́n gbà ṣe òṣèlú tí wọ́n àmú níṣẹ́, àmọ́ ẹnu abala tí wọ́n ní bùkátà ń bẹ, wọ́n dúró tì wọ́n. Bàbá bàbá ìyàwó alájẹ́ kí wọ́n máa kọ́ kí oníṣùkú ẹnu àwọn táwọn òṣèlú tí ẹnu. Ẹ wá ní òṣèlú tí Olúwo ń wí, ó ju tí àwọn bàbá wa yìí ṣe lọ o. Mo fẹ́ kó ní àlàyé mọ́ mọ́ Olúwo dáadáa, kò sọ́ta àwọn bàbá wọn. Bàbá dọ́ta àwọn ẹmú ibi tó ti mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bú wọn wá, ibi tó ti bú Sheikh Adam Ali lórí ẹmú wá, ibi tó ti bú bàbá Kamal, kò sọ́ta wọn. Mo sì bú wọn jòkó gan. N tí ń jẹ wáyà ní sọ nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jẹ́ àkóbá fáwọn mùsùlùmí lápapọ̀, kìí ṣẹnìkan, àwa mùsùlùmí lápapọ̀ ńlẹ̀ Yorùbá lónìí lónìí tó ń challenge wa, tí ń dára láàmú, táà ní ìdí solution fún. Àdánwò ní ọjọ́ fún wa. Olúwo sọ méjì ń bẹ, tá a bá jẹ́ni tí nǹkan mẹ́rin yẹn ń kala ẹnu méjì tó sọ ń bẹ ní ìjókòó wa, ọ̀yà ronú sí ni kò yá mu ní báàbù wípé ó bu wa, wọn bu wa. Gbogbo ìgbàtẹni tí ọ̀rọ̀ bá ń kala bá fẹ́ sọ̀rọ̀ níwájú ẹni tí ọ̀rọ̀ tí ń sọ ó jòdòdó lọ́dọ̀ rẹ̀, ibi abala ibi tó tọ̀ bá ti sọ gbólóhùn tó bá le, káníyàn èèyàn bá dáwọ́ tọ́pọlọ rẹ̀ dẹ́ pé tó dẹ̀ yé, kò ní rí sí pé èébú. Ìyẹn ló máa bá ọmọ ẹ̀ wí pé ó ṣe afọ́nú báyìí, kí ló kò sí pé ọmọ fọ́nú, ṣùgbọ́n n tí ń bá wílé lórí, kí ló dé tí ò yé? Gbàtí èèyàn ló gbólóhùn fọmọ kí o rẹ̀ ọ̀fọ́nú pọ̀, kì í ṣe pé ọ̀fi ọ̀fọ́nú, kì í ṣe pé ọ̀fọ́nú, àmọ́ èyí tí ń bá wílé lórí ló ka lára lọ́jọ́ bá sọ tí sọ. Olúwo nínú àdánwò mẹ́rin tí ń balẹ̀ Yorùbá sọ já lónìí, àdánwò tó burú jù náà ni báwọn èèyàn ṣe wọnú ẹbọ, báwọn afáà gan ṣe wọ̀ ó sọ̀rọ̀ nípa ẹ̀. Kò dẹ̀ ṣe ẹnì kankan nú ẹni tọ́lọ́run bá pè láàfáà rí àfáà àlùbáríkà tí ì bá ṣe cultist tó ń bá àwọn ẹlẹ́bọ múlẹ̀ tí ó ti kúrò nílànà Islam, tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa ẹbọ yìí tó ṣe lájú, ìwọ náà ó tara pé ìwọ lọ́mọ yọ ọ̀ràn ẹbọ yìí, káwọn afáà máa gé orí òkú, kọ́ máa so oògùn, kọ́ máa lo, kọ́ máa wá àfẹ́rì káàkiri. Ọlọ́mọ yọ mọ́jọ lẹ Yorùbá ń bẹ́ o.
Abala ẹbọ yẹn, gbogbo ẹ̀ tó bá jáfa gidi tó sì lajú lọ́mọ yìí pé bó o láṣẹ ṣe wáàsí fún mùsùlùmí over 30 million nílẹ̀ káàró òjìrì bí wọ́n ti ń sọ Yorùbá yìí, báwo wọn ó ṣe jìnnà sí ẹbọ tọ́lọ́pọ̀lọpọ̀ lórí ìfọ̀fún bẹ́ẹ̀, kódà ní level àwọn adarí àáfàá ni àbáwọn olóyè ẹ̀sìn ni àti àwọn ọ̀dọ́. Ìṣòro alákọ̀ọ́nù Olúwo wa mẹ́nubà pé wọn ò faramọ́ káàfà kọ́ máa ṣẹbọ, kọ́ máa ṣoògùn, kọ́ máa gbójúlóògùn, kọ́ máa lóògùn ó ṣiṣẹ́ fóun. Ebe ń pe Ọlọ́run, ebe ní buhawu, ebe mọ nǹkan tí ń pè ní táwọn ìlọ́dẹ̀ dákọ̀ táwọn yẹn. Ẹ̀dá fi ẹni tó dáa yàtọ̀ sí pé tọrọ líìgì bá ń káyàn láwo, ó lè yí gbogbo ọ̀rọ̀ tí mẹ́mẹ́tọ̀ dáa ṣáìdá. Number two, ó pè wá sí ìṣòro kejì tó burú jáì tó fà wá sẹ́yìn tí ò jẹ́ àwọn àwájú. Tí wọ́n bá gbé Nàìjíríà lé Azikiwe lọ́wọ́, ó torí pé ìwé ẹ̀ tí Azikiwe kìí ṣe mùsùlùmí, ó help Christian nílẹ̀ Ìgbò láti wà lẹ́yìn agbára gan, torí kìí sáfà àfọ̀sùsì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nígbà wọ́n gbé lé Awólọ́wọ̀ lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá yìí, ó help àwọn Christian láti dominate gbogbo ààyè táàrà àwọn mùsùlùmí. Kódà wọn ò jẹ́ àtètè fi ìrọ̀rùn àti freedom, òmìnira kàwé ní tí wọ́n wá ní pé bọ́ bá fẹ́ kàwé, dandan ní kọ́kọ́ di Christian. Àmọ́yé ìlú wọ́n tẹ̀ tó ń like irú method tó wọ́n jẹ lọ pẹ̀lú method yẹn ní àsìkò òyìnbó amúnisìn àtàwọn eré àbí tí wọ́n ti ń ṣẹlẹ̀ nígbà tá tó gbòmìnira gan, wọ́n jẹ lọ gan lọ́jọ́ wọ́n máa pariwo pé kí wọ́n dá sùkúù padà fún àwọn missionary, wọ́n máa pariwo rẹ̀ torí method tí wọ́n lò nígbà yẹn, àìmọye mùsùlùmí wọ́n fi kó lọ sínú ṣọ́ọ̀ṣì. Nítorí method yìí kó tó wá ṣiṣẹ́ lẹ́yìn bàtà gbòmìnira, òun náà ni pé ọwọ́ àwọn èèyàn tí wọ́n kì í ṣe mùsùlùmí níjọba bọ́ sí lọ́wọ́ bàtà gbòmìnira. Ó sì yàn gbangba pé ìgbà tí ìjọba tó gbélé yàn lọ́wọ́, ọwọ́ Ahmadu Bello nílẹ̀ Haúsá ní north lọ bọ́ sí. Bó ṣe bọ́ sọ́wọ́ wọn, wọn ṣàbòsí Christian, wọ́n protect ẹ̀sìn wọn, torí bí téèyàn bá ti jẹ́ majority tó sì dá sí àyà àṣẹ, àyà authority, majority yẹn kò ní feel bí minority. Ẹ̀tọ́ rẹ̀ yọ là lé minority lọ́wọ́. Irú ìwé tí minority yọ kà, ẹ̀tọ́ mi rèé. Kì í ṣe báwọn tí wọ́n jẹ́ Christian tí wọ́n kàwé wọn ò sí náà ti bẹ̀tẹ̀. Àwọn afáà dìde nígbà wọn rí Ahmadu Bello. Ahmadu Bello bẹ̀sẹ̀ rí wọn sọ Lárúbáwá, àgbà afáà ni, kì í sáfà kékeré. Ó jẹ́ igbákejì rọ́bì tó tẹ̀lé alam Ìsìlámù nígbà tí sáré jẹ́ igbákejì. Ahmadu Bello yìí ṣe ẹnìkan lásán, ẹ̀tọ́ lajú àgbáyé ni. Àfáà tọ́jọ́ nígbà wò sí, kò sí lókè, kò sí nísàlẹ̀ bí. Àfáà àgbà ni tó ń sọ Lárúbáwá, àfáà àgbà ni tó ń rólé bàbá rẹ̀, àgbà àfáà ni tó tó wá ń darí politics. Wọ́n jẹ́ kí gbogbo àwọn àfáà rí pé gbogbo àwọn àfáà dá sí politics báyìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn àfáà wọn àjìnà sí politics, wọn àjìnà sí ètò àṣẹ. Wọ́n jẹ́ kí anybody ọmọ làyà irú tí ẹ ní àyà rẹ̀ bí àwọn mùsùlùmí àpọ̀jù náà Yorùbá bí kí ló dé tí wọ́n bá jàjà ìjáàbù ṣé nítorí àwọn àfáà wa wọn sí ní tòsí authority ni. Tí àwọn àfáà bá pe gómìnà, àyà gómìnà, àwọn tí wọ́n ń da àwọn ọmọ aláàmú yìí kó ní wọ́n gbẹnu wọn sọ torí àní kí ọmọ yín kó borí o. State wo nílẹ̀ Yorùbá làwọn àfáà ti lè lorú àṣẹ bẹ́ẹ̀? Kí wọ́n sọ wípé èyí tí ń bú Ọlọ́run lórí íńtánẹ́ẹ̀tì, tí ń sọkúsọ nípa Ọlọ́run, ìwọ gómìnà yá kìlọ̀ fún. State wo ṣá bí ẹnìkan dá kọ́ sọ orí ẹ̀lẹ́bí tí mùsùlùmí ti jẹ́ majority nílẹ̀ Haúsá alákòjú èyí fún ní Kwara lásán, Yorùbá lọ́pọ̀jù Kwara. Ṣé wọ́n bí ẹnìkan dá irú tí wọ́n ṣe ń bú ànábì wọ́n tó bẹ́ẹ̀? Wọ́n náà àfa àbẹ̀ wọn àjẹnà sí politics níbi báyìí, wọ́n jìnnà bí kan míì. Òun wá ní ọ̀rọ̀ tó lúwo sọ, èmi náà jẹ́ pé ó yọ dáadáa yìí pé bọ́bá ní kan ṣe tó ní òdodo gbọ́, tó ní onílàkàyè dáadáa. Àwa la sọ̀rọ̀ yìí pé àwa o àfi sọ́ta àwọn bàbá wa. Ẹnìkan kan ò lè fi ẹ̀gọ́ àìmọ̀ òṣèlú lọ àwọn àfa àtàwí gan. Sheikh Abaki Muhammad, níbi tí ẹnu wọn bá tí wọ́n gbọ́dọ̀ ṣe tí ò ní máa kábùkù bá wọn nínú òṣèlú, èyí tá a fi lọ wọn bẹ́ẹ̀ bàbá dá sí. Èmi bàbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n ní a máa kàwé, ìgbà tó sì rí pé freedom ti wà, wọ́n tún ní a máa kà lọ. Gbogbo àwọn bàbá bàbá ìkọ́ni Olúwo bá wí. Sheikh Adama lè lórí díẹ̀ ló kú kó di Ahmadu Bello lẹ Yorùbá. Gbogbo àwọn IBB yẹn, Ibrahim Babangida, wọ́n wà bá bàbá ní pẹ̀lú respect ní ọ̀dọ̀ wọn lágége. Àwọn bàbá wa làwọn bàbá wa tí wọ́n bá jìnnà sí òṣèlú, kì í ṣe pé ẹnu wọn bá tán ní ìdí ń bẹ́ wọn à ṣe. Ní tí èèyàn fi ń ṣe òṣèlú nígbà yẹn gan, àwọn bàbá wọn èè ní wọ́n ẹ̀sẹ̀ ń ṣe wàhálà láti kó gbogbo àwọn afá àjọkẹ́nu wọn kò ọlọ́lọ́mọ yẹ ìfòrò àìmọye corruption tí Sheikh Adamu ṣe níjókòó yẹn. Pẹ̀lú pọ̀pọ̀lọpọ̀ àwọn afá yẹn, àìmọye kan tó burú tí wọ́n bá gbé wọlé, Sheikh Adamu ọjọ́ wọlé ìjókòó níjókòó tí ó ti capture mẹ́rin lọ capture bí ṣe kì í capture gbogbo mùsùlùmí. Ṣé ẹrù bí rọ́bìtọ̀ kankan àti táwọn dálẹ̀ ta ẹsẹ̀ dálẹ̀ àti táwọn bàbá wa dálẹ̀ lánàá, ẹrù bí wọ́n lè pàṣẹ gbogbo mọ́sálásí ni? Wallahi, àfi ẹni tó bá fẹ́ ṣe àbòsí àti títa wa àti táwọn bàbá wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá pa àṣẹ fún àwọn mọ́sálásí ilẹ̀ Yorùbá, àṣẹ yẹn kò lè kọ́fà ju 10% lọ́nà tí èkú wọ́n lè má gbọ̀ngàn pé yẹn pàṣẹ. Ẹ lọ́ọ́ rí mẹ́kan, àwọn kan bẹ wọn mọ̀ pé bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, wọn mọ̀ pé rọ́bìtọ̀ kìíní àti kejì wa àwọn ló sì pọ̀jù. Number two, òun náà sì dájú, òun náà ní pé iṣẹ́ rọ́bìtọ̀ kìíní àti kejì kè cover even 5% ní gbogbo sáà tí mẹ́lẹ̀ káàró jèrè kè cover rẹ̀. Tí ó bá jẹ́ wípé rọ́bìtọ̀ àwọn bàbá wa tàná àbí ti tiwa lónìí, ẹnu wọn bá ká 70% tó mọ́sálásí mẹ́lẹ̀ Yorùbá lónìí, kò sí ẹgbẹ́ kankan tó lè wọlé lẹ̀ Yorùbá. Àwọn bàbá yìí ni wọ́n sọ èyí tí ó bá wọlé nu wọn. Bẹ̀tí rọ́ni ẹ mẹ́jà tara wa jẹ́. Wọ́n ní ìmáàmù state, ṣé ìmáàmù state wo? Mo ń sọ níbí ní ìsìn lónìí káàsì má tara wa jẹ. Ìmáàmù state wo lọ́wọ́ àtó lè pa àṣẹ fún state rẹ̀ pé bí tẹ́yìn mùsùlùmí ó dìbò ṣeré? Gbogbo òbò tá à ń di àwọn tó gbóná jù ń bẹ tó jẹ́ pé Christian versus Muslim ló fẹ́ jọ. Ìbò Buhari jẹ́ kan, ìbò Ahmad bàbá wa President Tinubu ó jẹ́ kan, Muslim Muslim ticket. Níbi ìbò yìí, àwọn Christian wọ́n control more than 85% Christian voters. Gbogbo Christian ti ń lọ tẹ̀ka, wọ́n tẹ̀ka lórúkọ ṣọ́ọ̀ṣì ni, lórúkọ hallelujah ni, lórúkọ Christianity ni, against Muslim. Gbogbo Christian ti ń bẹ bíi 85% wọn ní tí church sọ fún wọn ni wọ́n ṣe. Ìdákẹ́jì lọ́sẹ̀lẹ̀ lọ́dọ̀ tàwa.
Àwọn kan dìbò fún ANPP, àwọn kan dìbò kí wọ́n kọ rẹ̀, kí wọ́n kọ́ lórí ANPP yìí, tọ́kásó. Àwọn kan dìbò fún Àtìkú, wọ́n pọ̀ lọ rẹ̀rẹ̀rẹ̀ tí wọ́n gbàgbó Tinubu àti ní North àti níbí. Ẹ̀sẹ̀ ilẹ̀ Yorùbá tí mo ti sọ̀rọ̀, àwọn kan lọ dìbò fún, kódà àwọn kan dìbò fún LP náà mùsùlùmí. Ìbò yòókù bó ṣe mọ òun ló gbé Bọ́lá Ahmed Tinubu. Tá a bá wá sí ní kíkà ìṣẹ́tọ́ káwọn àfa ń bẹ bó ṣe kí wọ́n bẹ. We are not talking about àwọn àfa wa, àwọn àfa wa, àwọn olórí wa nú ẹ̀sìn. Ṣé ẹ̀hẹ́ exist politically ni àbí kí ni tá a fẹ́ máa sọ? Ọ̀dẹ̀ kó yà jí àwa. Àwọn àfa wa, wọ́n exist lé kéwú, wọ́n exist lórí mímbàrí wọn, wọ́n exist ní wáàsí lásán, wọ́n exist ní humanity lágbo mùsùlùmí. Mùsùlùmí ò rí wọn lọ bá tí ṣòro bá bá wọn bẹ́ẹ̀ lè ta sí. Wọ́n exist politically, wọ́n exist politically, even ní media wọ́n exist tó wọ́n bí Christians exist. Ibi tí bàbá olúwo tó ń sọ nìyẹn. Bí àwọn sì yé yín líyun ẹgbẹ́ ìtẹ́mi ìwé yé, ṣé ẹ̀rí kó fìyà jẹ wá pé àwọn afáwọ̀ lẹ́nu níbi òṣèlú? Kò sí governor tẹ́lẹ̀ rí bá sọ̀rọ̀ lẹ́yìn kan sàdúrà governor kan gbowó àdúrà. Kí ni kan mìíràn máa bá lọ ilé àṣẹ, ilé gómìnà ní àbọ̀fíìsì gómìnà? Àti kí ni kan mìíràn gómìnà wọn máa bá wa fún? Ẹ̀dá pẹ̀lẹ́ sọ, ṣé wọ́n ń kọ́ ọmọ sí ìjọba báwọn chọ́ọ̀chì ṣe ń kọ́ ọmọ sínú ìjọba? Ọmọ mélòó? Lẹ́tà yìí rè mo rí ka ìgbà tá a fi dá cafe wálẹ̀ níjọ́ yẹn, the first internet cafe tí ọkọ̀ wà nínú ìgboro òwò àwọn aládàálẹ̀, ó ti pẹ́ díẹ̀ o. Ní Kristi àwọn sí àlọ́ everybody nítorí tá a dálẹ̀ ni pé ẹyọ kan tó wà lẹ́yìn inú University Bowen tàwọn Baptist ni wọ́n lè ń dí àwọn mùsùlùmí lọ́wọ́. Àwa ní ọ̀rọ̀ ìjà àdá ti alẹ̀ níjọ́ yẹn tá a fi dá ti alẹ̀, kò tí sí cafe kankan tí ẹ̀ ti lè browse ní gbogbo olówó. Àwa dálẹ̀, àwa hàn lọ́wọ́ tí Kristian bá fẹ́ wá kọ́ wa, àwọn ń dí àwa lọ́wọ́ níbi ẹyọ kan péré tí ń bẹ́ ń wò tó yẹ pé ní university lọ́wọ́. Àwa wá ní gbogbo anybody kọ́nà kò jẹ́lẹ́gùn wá browse. Ẹnìkan wá browse, Christian ni, wọ́n fẹ́ send lẹ́tà kan. Lẹ́tà yẹn ní ti ń bẹ́ẹ̀ nú ẹ̀, òun náà ni pé ọmọ ìpásọ̀ kan lọ́kọ́ láti wò church kan. Ó ní ọmọ yìí o, ó ń wá ìrànlọ́wọ́ ẹ̀yin ọ̀gá lọ́gàá níbi iṣẹ́, wọ́n fẹ́ gbaṣẹ́. Ó dákọ̀ rẹ̀, ó ní ọmọ yìí ó belong to church, àwọn ọ̀dẹ̀ wọn wá dìde, ọmọ Ọlọ́run ni, nǹkan kan, Christian gidi òtítọ́ ni. So ibikíbi tí lẹ́tà ìbádé tó wúm ní kọ́ṣà ni direct to anybody wà ní ibi tí lẹ́tà ìbádé, ẹnikẹ́ni tó wá rí lẹ́tà yìí kó bá mi àṣìṣe ọmọ ìbí òní ó sì ríṣẹ́. Ẹnikẹ́ni tó wá rí lẹ́tà, mo á mú wípé ká sọ pé àfa lọ́wọ́ akọ àfa ìmọ̀ mọ̀sáàsì kan lọ́kọ́, ṣé èèyàn ní máa rẹ́rìn pé ta ni ọba ṣe lórí lẹ́tà rẹ̀? Òun tó sọ wípé pásítọ̀ lòun rẹ̀ àdírẹ́sẹ̀ pé church báyìí lòun ti òun ni pásítọ̀ church báyìí. Òun wá ń sọ nípa ọmọ ìpé ọmọ tí wọ́n church dédé ni, ọmọ Ọlọ́run ni, Christian òtítọ́ ni. Ipa bẹ́ẹ̀ ẹnikẹ́ni tí lẹ́tà ìbá dé ọ̀dọ̀ rẹ̀, ó sì mú lọ àwọn ibi tí wọ́n wáṣẹ́ sí. Ẹ̀dá kan sáà lè kọrú lẹ́tà lé ọmọ lọ́wọ́ kó fi wáṣẹ́ ní orúkọ ìmọ̀ mọ́sáàsì kan àbí mùdírù ilé kéwù kan àbá àfa àgbà kan? Ṣé ó lè lọ tó bá kọrú ẹ̀ tó sì jù náà ti lọ ọ̀rọ̀ àfa lè kọ́ tọ́ra àwọn product tí ń bẹ lọ́fíìsì, àwọn product àwọn àfa ni, àwọn product mọ́sáàsì ni, àwọn product ilé kéwù ni. Níbi ọdún mélòó kan sísìn nínú ìrìn àjò mi sí gbogbo àwọn àfa ní north, mo wá dé Kano, wọ́n wá fẹ́ kí n lọ ṣàbẹ̀wò commissioner for religious affairs. Nígbà mo dé ọ́fíìsì ẹ̀, lọ́ba ń sọ òyìnbó sí mi, èmi náà ń sọ òyìnbó lẹ́nu bí mo ṣe gbọ́ mọ́. Nígbà yàrá bá ní ṣé ẹ ti ẹ̀ lè sọ Arabic? Mo ní à èyí tí mo máa sọ jù gan nu, mo sì tẹ̀jẹ̀ sí àròbíà nu. Ẹ jẹ́ mọ̀ yìí pé wọ́n á fi sàtífíkẹ́tì èbó gbà. Èbó tá a jọ ń sọ síra wa, èmi bí mo ṣe gbé èbó mọ́, èbó rí ọjà gidi dáadáa, odidi commissioner for religious affairs. Ṣùgbọ́n àti tó di bí Lárúbáwá, ọ̀hún sọ sékè nù Lárúbáwá. Òun ló wá sọ fún mi pé ilé kéwú kan bẹ ní Kánò. Wọ́n padà sàbẹ̀wò ilé kéwú yẹn o. Ilé kéwú rẹ̀ pé ibẹ̀ ni Abubakar Gumi ti jáde, bàbá Gumi òní. Ilé kéwú yẹn bẹ ní Kánò. Wọ́n sọ fún mi pé ilé kéwú yẹn, gbogbo ògbà tí wọ́n ti ń dìbò tí wọ́n ń wọlé, ilé kéwú yẹn ní sábà máa produce commissioner for religious affairs. Ilé kéwú, even product ilé kéwú náà ni òun. Ilé kéwú wọ́n fi gbà á. Nígbà táwọn afáàn bẹ̀rẹ̀ agbára ebi ní Kwara lẹ́gbẹ̀ẹ́ wọn bí ta ti sọ Yorùbá, ebi Board of Arabic ń bẹ́ẹ̀ nígbà wọn afá gbórí jáde, Board of Arabic, gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ń sanwó rẹ̀, wọ́n náwó lé gbogbo tó bá dédé. So gbogbo ilé kéwú nítumọ̀. Ẹnlẹ́dẹ́ ẹ̀yà àfà bẹ́ẹ̀ ṣe tóbi tó, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lẹ̀ka àròjèrè tí kò sí Board of Arabic ní Lagos, kò sí ní Ògùn, kò sí lọ́sùn, kò sí lọ́yọ̀, kò sí ní gbàkúsí láwo, gbogbo ilẹ̀ kò sí bàtà tó sí bẹ́ẹ̀ Board of Arabic. Sharia court ó wà ní dẹ́kun ara mẹ́wọ̀n. Sharia ti yín dà? Ebi torí pé àwọn àfọ òṣèlú ni ẹ̀jẹ̀ máa sọ̀sẹ̀lú pàtẹ́yìn ẹ̀tẹ́ ẹ̀jẹ̀ aṣíwájú wa tí ẹ̀jẹ̀ àfa imam and alvas ẹ̀jẹ̀ sí politics kò ṣe èyí tá a bá ń ṣe ẹnu àbátágbára bá ká láṣẹ kí ni láṣẹ ń bẹ̀ á lè kó gbogbo Muslim woman rìn wọ́n lọ yìí tí bá ń ṣe. Ànínú ìṣòro mẹ́rin tí mùsùlùmí ní, méjì tó burú jù ń bẹ, one one two three and one two tó burú jù ń bẹ táwọn fèsì lọ́wọ́ tó burú jù ní o. Ìṣòro wa pọ̀ o, nítorí kò sáà sọ̀rọ̀ inú gan àwọn tó pẹ̀ka bẹ́ẹ̀, méjì tó burú jù ń bẹ ni mo sọ yìí. Iná ìlú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹbọ à torí báwo la ti wẹ́sẹ̀ Islam táwọn àdíwájú ọlọ́tọ́ lọ́wọ́ lòun ọ̀gbá ọlọ́wọ́ ọba Islam ìjẹ̀jẹ̀ yòó ní bá rárá nígbà tí a bá bẹ̀ bọ́ mọ́ ọ̀ràn rẹ̀. Ẹlẹ́kejì lọ́rọ̀ òṣèlú tó já wa kulẹ̀ kò dẹ̀ sí tá a lè ṣe bá a ṣe máa yọ̀ lẹ́rìí tá a nẹ̀rẹ́ tọ́ wa gbà tí àwọn àfọ̀bà líìdì wa tó ní mí ọ̀dà ìdí táwọn àfi dáńtà dálẹ̀ lẹ̀ ibi nítorí láti challenge our normal structure pé structure yẹn very powerful than political structure. Ní ọjọ́ tí àwọn àmọ́ mọ́sálásí ti mẹ́lẹ̀ Yorùbá àti láti bíbẹ̀ àti jimá bẹ̀ tí wọ́n bá fẹnu kò lábẹ́ structure kan, lábẹ́ institution kan tí wọ́n gbọ́ra wọn yé, kò sí olóṣèlú náà, kò sí party náà, wọ́n bẹ̀bẹ̀ ni kan tó dé if council lásán ọ̀nà rí jẹ. Yàtọ̀ sí níbi area ibi tó yẹ kí Christian bá pọ̀ jù sí o, àti Christian náà fọwọ́ lálẹ́ ńbẹ́. Àmọ́ ibi tá a jọ bá wà lápọ̀ jù sí mbẹ́, mùsùlùmí wo ni ò ní lọ mọ́sálásí? Bí ò lọ mọ́sálásí, ọmọ ìpínlẹ̀ mọ́sálásí tó yẹ kó wọn lọ rí tó máa fẹ́ máa lọ. Bẹ̀tì lónìí, ayọ̀ politics lẹ̀ pátápátá. Humanitarian tí ń kó àwọn èèyàn lọ sí church ayọ̀ torí ẹ jẹ́ kámẹ́rẹ̀ ni Ìṣòro tó jẹ́ ẹ̀gbọ́n ọ̀gá ìṣòro tí mùsùlùmí nílẹ̀ káàró òjìrì lónìí. Ìṣòro ẹbọ, ibi tí mo tó ní mo fi sí aláàkọ́ ni pé bàbá lọ bàbá bọ̀, tẹ́ bàbá ń bẹ̀rù ọ̀rọ̀ wa, kò sí tọ́lọ́wọ́ gbà mú sẹ́wà yọ̀ọ́ bá gbẹ̀jẹ̀ ni. Mo fi òṣèlú ṣe èkejì nítorí pé báwo lè ká dáa tó, tí kò bá ti ṣe power, kò sì bá ti protect tọ́da ká gbé kalẹ̀ dá àṣẹṣẹ dá àṣẹgbádá. Tí kò bá ti ṣe jumping politics, ọ̀rẹ́ gẹ́gẹ́ bí ilé roofing rẹ̀, tí wọ́n bá kọ́lé kalẹ̀ tán, wọn ò kán, wọn ò ṣe roofing kankan. Inú ilé yẹn, fan wà mẹ́ o, gbogbo kẹtí bed mẹ́mẹ́ o, kitchen mẹ́mẹ́ o, wọ́n tẹ́rọ̀ gìsí bẹ́ẹ̀ tó wà pa, wọ́n fa iná, kò sí tí ò sí mẹ́, wọn ò wá ṣe roofing rẹ̀ sẹ́mi tí ó bá gbó tó da jẹ́ mẹ́ o. Òjò ọba tiẹ̀ jẹ́ òòrùn náà tó kéde, ó lè gan tó bá ti rí bí ó ṣe gun kéde, yóò kó tó bá fẹ́ kó. Protection lẹ́yìn ẹbọ, protection ní politics jẹ́ fún Islam. A sọ wípé a fẹ́ lọ bá Christian ó ká jẹ̀gàba lórí wo Christian dìbò fáwọn èèyàn tiẹ̀, àwọn dìbò fáwọn èèyàn wa, bá a ṣe tó, bá a ṣe pọ̀ tó, káwà bẹ́ẹ̀ nínú authority àti ní protection. Tó nígbà tí ó kálukú bá jọ dúró, wọn kálukú ó lè béèrè ẹ̀tọ́ fáwọn èèyàn rẹ̀ déédéé. Kò wá ní jẹ́ pé majority yóò wà máa wá máa sáré tọ minority lẹ́yìn nínú òṣèlú àti nínú agbára ìjọba. Tó nípa bẹ́ẹ̀, politics àfi ṣe ẹlẹ́ẹ̀kejì nítorí èyí. Nǹkan ẹlẹ́kẹta, òun náà ni humanitarian. Muslim ó lack níbi èèyàn tó burú jáì o. Ìyẹn ni pé àmójútó, nítorí ọ̀rọ̀ humanitarian lọ́nà gbé ètò sàkáàtì kalẹ̀. Ẹ lọ gbogbo àwọn ìran mẹ́jọ tọ́lọ̀ ní kí sàkáàtì kọ́ lọ sọ́dọ̀ wọn, humanitarian gbogbo ẹ̀. Ìyẹn ni pé ká ṣe èèyàn náà kọ́ ló pé àmà tayà sí fẹ́ni tẹ́bí ń pa, àmà ṣe wá sí fẹ́ni tí ò lóúnjẹ tí ó jẹ, kò ní gbọ́, bá sì gbọ́, kò ní olókun tí ó fi lò ó. Humanitarian yẹn, ara ẹ̀sìn wa tó jẹ́ ìpìlẹ̀ ni. Ló fi jẹ́ pé tẹ́ bá ń ka òkú ẹ̀sìn márùn-ún bọ̀, àárín ló dúró sí ọ̀rọ̀ owó. Oúnjẹ ti gbé humanitarian, over 90% rẹ̀ owó lẹ́bi sí kàbí sọ pé gbogbo tẹ́fẹ́ sẹ́fẹ́ owó lẹ́bi sí. Tí a bá ti sówó, gbogbo humanitarian bàjẹ́. Àwọn èèyàn nígbà tí mùsùlùmí ní ìdí humanitarian service yìí, wọ́n àrí ní mọ́sáàsì, wọ́n àrí lọ́dọ̀ àfáwọn, òrí lọ́dọ̀ wáàsí, wọ́n àrí lé kéwú, lórí kò sówó. Ẹ yẹ kí sọ́dọ̀ ọ̀kan fún àtọ́lọ́fà fún wa ní politics, tọ́lọ́ fún wa politics lágbára Ọlọ́run, humanitarian ọjà rẹ̀ déédéé iye tá a nídìí. Wọ́n wọ́n sẹ́yìn àtàwọn mọ́sálásí ọ̀sọ́ problem àwọn èèyàn náà. Masses ni kò sẹ́tọ́ sọ́ọ̀fù problem ọdún gọ́ọ̀mẹ̀ntì lọ. Àwọn àṣẹ gọ́ọ̀mẹ̀ntì wọ́n sì máa jáde kó ẹ̀sìn náà nù. Ètò àṣẹ kúnnú ẹ̀sìn yóò máa bẹ̀sẹ̀ jẹ́ ni nígbà tí ọba ló kó sí níbi abala humanitarian. Muslim lack aláàkì service yẹn, ní táàfù ṣe mọ́mọ́ tí mò ń wú tọ́pọ̀. Ẹ̀mẹ́yẹ ìmáàmù tó pé kò lọ́kadà gan, ẹ̀mẹ́yẹ tó pé kò ní kẹ̀kẹ́ gan, ìmáàmù rẹ̀ ni. Ẹ̀mẹ́yẹ ìmáàmù ní bẹ́ẹ̀ lẹ́yìn tó pé yọ sàn lọ láàárọ̀ ni, bí ọba gbọ́kadà yọ lọ oko, orí yóò ti máa gbóná ní ọwọ́ alẹ́. Ṣé ìhùn lẹ́ni ọ̀rọ̀ ayé lẹ́yìn kó kírun, kó jáwá, kó wá kírun, kó kírun àsùbá, kọ́kọ́ rí oko. Tó bá wálé láti wá kírun alẹ́, èsè ara yìí rodó fìkì ṣé ìgbà yẹn náà ara yìí ìtẹ́ni máa mú un ṣe sáfìsì máàm fún àwọn èèyàn tí ń bẹ lẹ́yìn ọpọlọ rẹ̀rẹ̀rẹ̀. Ìrun lásán làwọn afáàn kí, ìrun lásán ló kù. Gbogbo counseling kí wọ́n parí ìjà, kí wọ́n mójútó any problem tó bá fèsì mùsùlùmí ládùúgbò. Mọ́sálásí ẹ̀rí wọn, secretary àti mùsùlùmí tí ń bẹ ní area rẹ̀ ni. Gbogbo pátá, any problem àti problem ẹ̀sìn àti problem ilé ayé wọn, nítorí pé wọ́n gbẹ̀sìn, gbogbo pátá wọn kò wá mọ́sálásí tó kàn sọ́dọ̀ wọn. Èyí tágbára tí ẹ̀ bá tó yóò gbèsè lọ sí center lọ́yà Central Mosque, èyí tí agbára Central Mosque yóò gbé lọ sí state. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kò sí mọ́sálásí kan lóde tó lè solve problem àwọn èèyàn. Ìyẹn náà fi lọ ṣọ́ọ̀ṣì ní ẹlòmíì fi sẹ́kùn mùsùlùmí àti pé ìsìnkú kódà náà ló sọ ẹlòmíì lẹ́lẹ́bọ̀. Kí ni tó parí ẹ̀? Wọn náà ni resources, àríjàl, alkawadir. Ìyẹn ni wípé ó yẹ ká ní resources, torí náà wọ́n fi máa manage èèyàn tó bá pọ̀. Kéèyàn bá ti pọ̀, wọ́n lè di service, health service. Tá a bá ní health resources, ìyẹn ni pé ká ní nurse, ká ní doctor, ká ní àwọn expert ní orúkọ ẹ̀sìn wa, à ní ilé serve àwọn tí ń bẹ lẹ́yìn wa. Àmọ́ tá a bá lọ serve wọn ní ṣọ́ọ̀ṣì ní nǹkan tí mọ́sálásí ò lè ṣe, kí ni tí ò lè provide, ẹ̀sìn pé táwọn yẹn bá parí service, ní tó kù ni pé kankan ní ṣọ́ọ̀ṣì. Inú mi pẹ̀lú resources pọ̀ ní gbogbo field láti nídìí ọmọ, gbogbo field, àti engineering field ni o, àti ìtọ́jú ọmọ medicine, nursing, ìtọ́jú ọmọ mechanic, gbogbo field pátá tí ń bẹ school pátá láti nídìí káwọn ọmọ wa wà ń bẹ. So níjọ́ tá a bá dá sóṣèlú gan, wọ́n á ní ká mú ọmọ tó ní àwọn certificate kan wá nísàlẹ̀ lámọ̀ skinny lámọ̀ fàálẹ̀, nísàlẹ̀ lámọ̀ fàálẹ̀. Ọmọ mélòó la wá ní? Sá lọ́mọ tó lè ṣiṣẹ́ ní Central Bank enough? Sá ní ọmọ tó lè jẹ fees university vice chancellor? Sá lọ́mọ professor mélòó la ní? Táwọn afáàná bí àwọn léèrè bí wọ́n jókòó meeting ni wọ́n tán láwọn sí káàkiri. Ordinary lawyer lásán tó bá dàsìkò lọ, wọ́n á máa wá lọ́yà káàkiri, kò sí lọ́yà ń jókòó. Àwọn ìṣòro mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìṣòro tó fa wọ́n lè pọ̀ ju mẹ́rẹ̀ẹ̀rin lọ, àríkà mẹ́wàá o, ṣùgbọ́n mẹ́rẹ̀ẹ̀rin yìí tó bá síwájú bá a yanjú 25, mẹ́rin yìí yọ fà wá sẹ́yìn. Bá a yanjú 25, ká pé wọ́n pé ìṣòro wa ní ìṣòro 100 kan ni, tá a bá rí mẹ́rin yìí yanjú, 96 yòókù kò ní kankan tí ó ṣe. Bá a bá ti jẹ́lẹ́bọ, àárín àwa àtọ́lọ́ ti dàrú, a sì látúbọ̀ tán. Bá a bá ti fòṣèlú lẹ̀, àárín àwa àti ìlú ó ti dàrú. A lè sẹ̀ní bí ìlú, a máa sẹ̀ní bí ọmọ ṣẹ́, ọmọlẹ́yìn ẹrú. Kí wọ́n á ní túmọ̀ ẹ̀sẹ̀ sẹ́yìn ṣẹ́tẹ̀ fi ń sẹ́rú o ẹlòmíì.
Tá a bá ti ní humanitarian, àwùjọ ò ní ṣe é gbé. Mùsùlùmí sẹ́lẹ̀ jàmáà nítorí leader wà ń bẹ, ọ̀gá wà ń bẹ. Nígbà tí a bá pè ọlọ́gà tó wá sáré lọ bọ́ níbi ìṣòro ilé ayé rẹ̀, tó wá ní òní ajẹ́pọ̀ ọ̀gá rẹ̀ sí kíni o síbòmí. Ẹlẹ́kẹrin, àwọn dókítà tí ó tọ́jú ẹ wà àbùkù tí ń pa ẹ̀mẹ́yọ́ ńlá wà ní ẹ̀mẹ́yà àfà bá àfà àti tóbi tóun káwá sọ pé pásítọ̀ ní ọgbẹ̀bí àbí ní ọ̀tọ̀jú ìyàwó rẹ̀ tó jẹ́ pẹ́lẹ́ àní àbí tó jẹ́ olùborí ní orúkọ Jésù ní wọ́n àti máa sọ pé kó sí abẹ́ rẹ̀, wọ́n á máa bùn lọ́rọ̀ tó ẹ̀kọ́ tó nǹkan tó bá kú lọ sí tó yóò tó rò pé ẹ̀sìn wo làwọn náà wà ń ṣe tá àkàbùkù báyìí. All resources lágbọ́dọ̀ ní, gbogbo tí a bá máa fi ìwé ṣe lágbọ́dọ̀ ní. Ìyẹn lágbàdo pé I need the standard university, kì í ṣe university àkàdá nítorí business lásán, missionary university tó pé nítorí mission àti jẹ́ kí mùsùlùmí ní gbogbo tó yẹ kó ní, kì í sáwọn tí wọ́n gbàṣẹ́ ìjọba tán tí wọ́n ní ní kankan tó ṣe fún Islam wọn tó pé tara wọn lásán ni wọ́n mọ̀, kì í sáwọn tá ti sòkè tán. Gbogbo àwọn tó yẹ rí ìtàn sòṣèlú, kò sẹ́nìkan tó gba institution àlùmọ̀ kọjá ní wọn ò fi mọ́kílá ní ìdí láti máa lọ rí báwọn fún nǹkan wọn ìfi kò sẹ́nìkan ní wọn tó ní leader. Wọ́n lọ sòṣèlú wọn bí wọ́n ti ń wá ajé àmù, personal interest ló lé wọn lọ sí the politics. Everybody ti ń bẹ́ politics north, kò sẹ́nìkan tí ọ̀dà fà rẹ̀ mọ́. Àwọn afọ ọ̀rá rẹ̀ wọ́n sì ní bẹ́ẹ̀, àwọn afọ àwọn òṣèlú certificate ń bì tí wọ́n fi lè gbaṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn afọ náà ń bẹ́ náà tí òṣèlú tí òṣèlú certificate, ṣùgbọ́n pàtó wájẹ́ pé àwọn afọ ń jáde sóṣèlú nǹkan tán náà ń bẹ, kò sọmọ tó bá gbé certificate yọ padà sọ́dọ̀ wọn ni. Today, gbogbo resources ta ní, kódà àwọn ọmọ wa tí ń ṣe òwò tí wọ́n lówó lọ́wọ́, àárín control. Táwọn afọ àbájókòó kalẹ̀, wọ́n ní àwọn ní àgbà mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwa là ń darí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwa là ń darí, àwa ní aṣojú mùsùlùmí Yorùbá. Ẹ sì máa wo àwọn lọ́ọ̀yà, àwọn lọ́ọ́ dá tiẹ̀ lọ́tọ̀ ni wọ́n pè ní Association of Muslim Lawyer, abẹ́ wọn lọ́yẹ̀kọ́ wà. Ṣùgbọ́n kájú wọ̀ Islamic àti àtẹ̀rí ẹ̀ ní ilẹ̀ Haúsá àti Jama'atu Nasiri tí wọ́n dálẹ̀ nítorí àti kó gbogbo mùsùlùmí ilẹ̀ Haúsá jọ. Abẹ́ wọn gbogbo lọ́yà wa, abẹ́ wọn gbogbo lecturer wa, abẹ́ wọn gbogbo politician wa, abẹ́ wọn gbogbo àwọn olùṣòwò náà wà. Àwọn bàbá yẹn, kò sí ètí wọn ò lè jágbe mọ́, kò sí ètí wọn ò lè pè, kò sí gómìnà náà, kò sí president náà. Àwọn tí wọ́n kọ́ àwọn lọ tọrọ lọ́dọ̀ wọn ni a máa wojú rere wọn. Tá a bá fún wa sí pé ká ṣe wá sí àní rọrọ̀ sọ, àfi ká máa lè dì mọ́ra wa, ká máa bára wa jà, ká máa búra wa káàkiri. Èyí ìdájà ronú sí o. Ẹ gbọ́n, kò possible kí èèyàn ogun mọ́tò tọ́jà pé mọ́tò yẹn kò lè jáde kúrò ní ìlú nítorí ẹnu àlàáfíà àti ìbẹ̀lá rẹ̀. Driver kò lè sún mọ́tò ń kọjá mẹ́ẹ̀lì kan, ọwá ló ń gùn lẹ́ẹ̀kọ́ àbóǹgùn lọ Kánò. Tí a bá fẹ́ ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá yìí lónìí, àwọn changes tó normal gbọ́dọ̀ ṣẹlẹ̀. Abẹ tí ń pariwo ọjọ́ ti pẹ́, ẹ ṣàwọn àtúnṣe dípò káwọn bàbá wa ní League of Imam and Alfa kan ṣe àtúnṣe yìí. Àríwọ̀n yìí pé ẹnu tí wọ́n rí páwọn lè ṣe ni wọ́n dojúkọ àwà bú wọn. Ẹ correct mistake yìí, yọmọ bọ ojú ẹ̀sìn jẹ́. Wọ́n rí correct, wọ́n ní àwọn fẹ́ máa ṣàpọ̀nlé kọ́mọ́ bàṣà sí wà lásà. Kò wá lè rọrùn fáwa pẹ̀lú irú tí ń bẹ́lẹ̀ Yorùbá lónìí, káwá jókòó síbi kan tó ti máa sọ̀sọ́kúsọ pẹ̀ ẹ̀sìn, tó yẹ pé ìyẹn gan kò ní já lójútu àti sọ̀rọ̀ nípa àṣòro tá a ní àti bí a lọ tó lágbára yìí. Tí bá tó wá jókòó tá a ti ń sọ̀rọ̀ tí ọ̀dà nípa àwọn sàbí ànábì, tá a sọ̀sọ̀kúsọ, tá a ń takora wa lórí, tá a lo pọ́lísì, tá a bẹ̀rẹ̀ sí máa lo ìjọba ní ugbó, tá a máa lo ní ugbó. Tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn bàbá tá a wí, àwọn bàbá tá a bá wí ló jẹ́ sọ pé àtàkà bàbá wọn mélòó ní bẹ́ẹ̀ jòkó mọ́nu wọn? Ṣé gbogbo ilé kí ó bẹ́ẹ̀ jòkó bí? Ṣé Lagos State ṣe ń bẹ́ẹ̀ jòkó? Ìfún Ìlọrin ẹ̀kọ́ àjòkó, èèyàn mélòó kù ní jòkó tẹ́ni ká máa jókòó mẹ́ ká máa dá mi lẹ̀? Èèyàn mélòó? Ṣé tá a bá mọ ọbẹ̀ gan, ẹnìkan ní ayẹkẹ́ lọ bá wọn ní ẹ bá wọn máa ń sà bá a kọ́ lẹ́tà ìṣẹ́wọ́n sì ní ẹ̀gbọ́n àwọn òrìlẹ́ta wọn ká lọ jókòó tí a lè jókòó tí a tá bá lọ jókòó tí a fẹ́ create problem pé ká ní kó bí problem yẹn tó kálukú fi tásìkò kálukú fi tó láti padà sọ́dọ̀ Ọlọ́run bá rẹ̀. A bá wọn jà, àní aṣọ kèsì ti the fact. Àwa táwọn sọ̀rọ̀ yìí, gbogbo abáta láti ti ṣe Ọlọ́run lágbára Ọlọ́run, Ọlọ́run rẹ̀ gbà gbogbo ẹ̀yin, gbogbo àwọn tẹ́ rí ní League of Imam tuntun lónìí, gbogbo kálukú lónìí ti ṣe Ọlọ́run ká tó yàn mí mufti, kò sí ilẹ̀ Yorùbá kankan tí ó sì jẹ́ máa wà ń bẹ̀. A sì ní sùkúù lọ rẹ́rẹ́rẹ́rẹ́, bẹ́ẹ̀ náà la dá hospital lẹ̀ bí máa ṣe sọ̀rọ̀. Kì í ṣe mufti ni mo fi dá jàmáà lẹ̀, jàmáà tó àwọn mùsùlùmí, jàmáà tó ti dá láti 1994, 33 years rèé. Àwọn ilé activity wa àti ń bá lọ, àwọn bá lọ dọ́là drug tí táwọn gbé lọ́wọ́ tí jàmáà táwọn ó pọ̀ ju program mufti lọ. Ẹ̀ka kan ní mufti mẹ́. Gbogbo àwọn àlùmọ̀dé àdìgẹ́ni ẹ̀yà lọ sẹ́ńtà àwọn ẹwà ọmọ kẹwàá wo iṣẹ́ ọlọ́tún lọ. Sheikh Abdul Fattah, Imam Secretary, gbogbo àwọn olùmọ̀ tẹ̀rí mẹ́rin pátápátá. Àwọn tó ti pè mí ní àná ìpè ká máa bọ̀ wá sọ́dọ̀ àwọn ènìyàn dákọ̀ rẹ̀ kí wọ́n máa bọ̀ àwọn èèyàn kan wọ́n yá máa bọ̀ inú àwọn dùn. Kò sí ibi kankan tí mọ́sálásí máa ń bẹ́ẹ̀ tí màá mú bẹ́ẹ̀ tá à ní yọjú sí ẹ. Ẹni tí ò yọjú sí ẹ tó bá lóun níṣòro, á lọ bá bíbá pàjọ́ jókòó ni. Ìta àfẹ́ ṣe nìyẹn o. Àlàyé ọ̀tẹ̀ nìkan o. A sì ní ṣe. Ẹ máa sọ nípa bàbá tá a wí o. Ẹ sáà bàbá ni ó bu wa lónìí o. Kò sí kankan náà bàbá tí ń bú wa. Islam dín làwa, kò sí ẹnìkan tí ń bú àwa o. Gbogbo àwọn mọ̀dẹ́rẹ̀ àṣekà fata Ethiopia lọ́kìsì máa bùlà àwọn ọmọ ẹ̀mẹ́ markasi ń bẹ láàrin wa. Àwọn ọmọ sẹ́ka Adam Ali lórí wọn bẹ láàrin wa. Àwọn àdàbí yóò wọn bẹ láàrin wa. Sumura ń bẹ láàrin wa. Kò sí tí ó sì láàrin wa. Ẹ sì máa gbọ́ ní àárín wa tẹ́ rí wọn, súnà gbogbo wa, àtàwọn tó para ní súnà lásán, àtàwọn tó para ní súnà súfì. Ìyẹn ni pé súfì ni mí, àmọ́ tí bá rí lẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run àtànàbí ń gbà lórí àwọn onímọ̀ ni. Àwọn àti takora wa níbi abala wọn. Ibi tí differences bá wà, àwọn òwò bẹ̀. Ibi tí gbogbo wa ní ìdí ká ṣiṣẹ́ lórí ìdáná fẹ́ ṣe. Àwọn ọ̀dẹ̀ ṣe òṣèlú níbẹ̀ yẹn ní ọ̀nà tí ò ní kó báyìí tá à ń bá lọ, ọ̀nà tí ó gbà ṣàǹfààní fún gbogbo mùsùlùmí Yorùbá. Àwọn òṣèlú Ká gbọ́ yẹn dáadáa. Àwọn ìbára ìjẹkújẹ irú àwa ní ìṣàwá ń sí òṣèlú kí n pa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n òṣèlú náà tí ó lọ yóò bá sọ̀rọ̀. I need support yìí. Àwọn ọ̀dẹ̀ sọ pé sẹ́yìn máa gbógun tẹ̀sìn, nǹkan báyìí ni mùsùlùmí fẹ́, nǹkan báyìí ni mùsùlùmí fẹ́. Níbi táwa wà, àrùsèlú gbìjà mùsùlùmí bẹ́ẹ̀, wallahi alazim. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bí àwọn ṣe tóbi tó nílùú kọ̀ọ̀kan ní òṣèlú ṣe fẹ́fọ̀ mùsùlùmí níbẹ̀ sí. Olóòlù wo ní sìn ní tí mùsùlùmí bá sọ ni wọ́n ti bí olóṣèlú náà dá tí ó yẹ. Wọ́n ò lè tẹ̀kì sí òṣèlú, wọ́n wo ti Islam níta àwọn ènìyàn àwọn afẹ́kọ́ jẹ́ lẹ́fùlẹ̀ Yorùbá. Wọ́n máa fàtàwọn ìlànà ìlú tó kálukú wà, àrí orípa wọn, àbẹ́rẹ́ àtọ́ kálukú wà, àrí orípa wọn tó jẹ́ tó ṣèlú. Kò sẹ́ni kẹ́nu àtọ́ta kò ṣèlú, àmọ́ òṣèlú ó ní bá ṣe gbé lọ́nà tí ó lè bá disturb iṣẹ́ tó pọ̀. Òṣèlú lè jẹ́ ẹ̀ka iṣẹ́ kan ni iṣẹ́ tá a ní sí mẹ́yẹ ọ̀pọ̀ iná ìmọ̀ dákọ̀ yẹn pé òṣèlú humanitarian, àwọn gbogbo tẹ́bọ̀ kì í ṣe ogun ká máa pààyàn. Á ṣàlàyé ẹ̀ báwo mùsùlùmí ó sì jáde kúrò ẹbọ. Kìtàbù àti súnà láti dòlé lórí nítorí wọn bá ti wí tani bá wí. Àwa gbogbo sàábà àdúgbò àtàlọ̀ gàjà àdúgbò àwọn sàábà. Ẹnikẹ́ni tó bá ṣe mistake inú tàwa pẹ̀lú ẹ̀kọ́ akọ̀rẹ̀tẹ̀ yóò sì gbà ìjókòó tá a dá lẹ́nu. Kò lè síbi kankan tí mùsùlùmí bá wà tó bá sábà wa àdàlù, especially ìmáàmù àtàwọn àfà ń bá bẹ́ẹ̀. Mo bá sì kò ṣàlàyé fáyé mùsùlùmí pé abala bíi tí nǹkan kù sí fún mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀já mójútó gbogbo kálukú wa bá wà ní tí ń jẹ́rìn ẹbọ, ẹ̀já jìnnà sí. Number two, ọ̀nà tó yẹ ká gbà dá sí politics, ó yé àwa o. Mo sì believe pé ó yé bó kálukú ṣe sòṣèlú ẹ̀tọ́, ó yé wa jura wa lọ. Àwọn tá a jọ jókòó àfúnra wa láì dá ọ̀nà tá a lè gbà dá sí rè. Àwọn bí yìí àti ètò dá sí, àwọn bí báyìí ẹ̀já dá sí báyìí lọ́nà tí n tá sàmà lé ni pé kí wọ́n má ní pé àsì ń bẹ̀ bó láti fẹ́ dá sí. Àgbọ̀dọ̀ máa lẹ́nu ní gbogbo ìjọba àti ti federal àti ní ìsàlẹ̀ àti ní ìtọ́kàngùn sí àyẹn ni pé state, local government, àwọn dá sóṣèlú tíà lọ́nà tí kò ní ba Islam wa jẹ́, kò sì ní ba ìjọba nìyẹn wa, kò ní bàjẹ́, kò ní sọ adó oúnjẹ kújẹ dá sí. Àwọn sẹ́fà wọn wa alẹ́nu lọ́dọ̀ gbogbo olóṣèlú nígbà lẹ́nu gbogbo tó yàbí lẹ́nu àṣẹ lọ́nà tí yọba yọ̀nà Ọlọ́run bàlẹ̀ jọlá mọ́. Nípa bẹ́ẹ̀, àwọn gbogbo èèyàn ìyá ní abala humanitarian náà, a fẹ́ wá gbogbo ọ̀nà ká lè ran ara wa lọ́wọ́, wàtà àwọn àlẹ́ bẹ́ẹ̀rẹ̀ wàtàkùwà, ká lè ran ara wa lọ́wọ́. Àjí ètò zakat níjókòó League of Imam tuntun yìí, àwọn àfa wọn wà máa lo ìmọ̀ wọn. Àwọn sàfà kankan bá àfa bá jẹ́ àfa sufi, ó sáré tíráka wá sọ̀mà rẹ̀, àfa sunna àbí sálàfí, ẹ̀rí lọ́sàmù wa ètò àwọn máa ta ìròrí rẹ̀ fún wa lọ́wọ́ máa wà mú ẹ̀rí ẹ̀ wá sọ̀rọ̀. Ntọ́ka tí a ní pé Islam gangan, Alukur'an àtàdís, ọ̀rọ̀ ànábì, àfa wa sọ, àfa tó wá lóhùn ní òun takò Ọlọ́run àbọ̀ òun takò ànábì, kò sáyè fún níbẹ̀ yẹn o, sáyè fún. Àwa fi sọ̀tẹ́ nìkan tẹ́lẹ̀ kan sí bẹ́ẹ̀ bá sọ̀tà wa àgbèsẹ́ náà yẹn o. Àwọn táwọn bẹ́ẹ̀ mẹ́rin àwọn kì í sójú ẹ̀yìn sẹ́ni kẹtẹ́ nìkan lè tó lè disturb train tẹ́rí tó sí yẹn, unstoppable ni o. Màálù tó dúró lójú ọ̀nà train, ilẹ̀ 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 ní ó pin ẹran rẹ̀. Caterpillar, gbogbo ara rẹ̀ kékeré ní, unstoppable ni. Train tọlọ́run ni, unstoppable ni. Tọ́ọ̀bà lè support wa dólà yẹ Ọlọ́run ó ti tó lẹ́jọ́ support wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ala sahbihi wa sallam.
If this message brought you value, help us reach more people. Subscribe sí Message to Communities láti gba ìmọ̀lẹ̀ Islam tẹ̀lé Yorùbá.